Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀gbọ́n ẹ̀ á ti fi jẹ̀gbin onírun, àbúrò ẹ̀ yẹn á ti fi jẹ̀gbin onírun, because everybody ló ní bùkátà ẹ̀. Competition dẹ̀ wà. Ẹ̀yin aráàlú òyìnbó lẹ̀dẹ̀ bà Nàìjíríà jẹ́ pẹ̀lú àwọn blackmailers. Ẹ̀yin aráàlú òyìnbó lẹ̀ bà Nàìjíríà jẹ́. Ẹ kúrò ní Nàìjíríà, ojú yín ò kúrò Nàìjíríà. Ẹ wà nílùú òyìnbó, ọkàn yín ò balẹ̀. Àwọn ọmọ Nàìjíríà yẹn lẹ ń kọ́ wọn, ẹ̀yin lẹ jẹ́ kí competition wà. So an average person tó bá kówó fún, tó bá jẹ́ pé kò ní business míì, á kọ́kọ́ fi owó ẹ lọ já tí àrọ́bà ògbóná, ọ̀ kó lọ fi owó ẹ já tí àrọ́bà Camry kan náà. Ibi tẹ́ kó ti lo yẹ̀pẹ̀ 10, wàá wá lo yẹ̀pẹ̀ 50, kò ní tán, because you are not a smart person. Even when you see an angel in front of you like Lizzy Anjorin, you won't be able to identify one. Some of you end up not having a property today because you judge me based on lies, manipulations, through blackmailers. You never ask yourself, àwọn tó tiẹ̀ máa attack Lizzy, àwọn tó ń bú Lizzy, àwọn tó láwọn gbé story Lizzy, wọ́n ṣe part 1 to 1 billion yìí. Number one, iṣẹ́ kí náà ń ṣe? Ṣó ti ṣiṣẹ́ owó rí? Ibo ni wọ́n ń gbé? Nǹkan oríire wo náà ti ṣe rí? Èèyàn méjì ló yára láti má jẹ́ kéèyàn tètè débi tó ń lọ láyé. Èèyàn méjì. There are some people, they are rich too. They collect from poor people. Ntọ́ ló ń fi rán wọn nìyẹn. There are some people like that. There are some broke people. I swear down, they are loyal. They won't dupe you. And we have some good personalities like Lizzy Anjorin. I will say it as it is. Gbogbo ẹ̀dá tó ti pàṣẹ wa kọ́lé, ẹni tí kò bá láṣeyọrí kó jáde kó wá sọ. Mo bẹ̀rẹ̀ ilé pẹ̀lú Lizzy, omi ò parí ẹ̀. Mo challenge wọn kó jáde kó wá sọ. Mo challenge wọn. Mo challenge wọn. Yes. Tí oògùn ẹni bá dání lójú, a máa fi ń gbárí ni. I don't need to take my advert to killers to prove my point. Someone asked me that, oh, you are in abroad, you don't need to come to Nigeria. No problem. Ṣebí ìlú òyìnbó lẹ wà, ẹ ní láti wá Nàìjíríà. No problem. Ọyẹ́ ló máa kìlọ̀ fún nítòbí yín. You know how they design abroad. Some of you lives in abroad. You don't even know how they design abroad. Some of you lives in Nigeria. You don't know how to live in Nigeria. Àwọn ọ̀tàrí tí àwọn ọ̀tá ẹ̀ ti gbẹ̀wọ̀ ẹyẹ Fọláṣadé Akínwùmí. You don't know. There is this, mo bọ̀ bàtà mo ṣàwọn nǹkan kan lẹ́yìn. There is this concept in abroad. Do you know why me I don't want to japa? My first opportunity of traveling to US, on getting there, I saw a couple of people tá máa ń wò lọ́ọ̀kan, tá máa ń wò lókè, tó ti kọ́kọ́ síwájú wa wá sí lóyìnbó. A rí wọn, wọn ò sùn, wọn ò wo. Onídàádì mi kan, mo lọ kí wọn. Gbogbo èrò ọkàn wa ni pé bàbá oníbàbà pé wà nílùú òyìnbó yẹn báyìí, wọ́n ń tẹ̀wó fún ni. Tí mo dé Amẹ́ríkà, mo dẹ̀ wà ní ọ̀dọ̀ wọn for one week.
Wàláì, mi rí bàbá yìí sójú, ó dẹ̀ ń sunlé. Bàbá yìí sunlé bọ̀, mi rí sójú. Room tán fún mi, mo tún kúrò ńbẹ̀, mo lọ sí couch. Mo máa ń wá sọ́dọ̀ wọn. That was my first trip to US. Látìgbà yẹn, mo ti mọ nǹkan tó ń pè nílùú òyìnbó. Mo jápa ni o. Mi ò dé sílé èèyàn nílùú òyìnbó, mi ò dé sílé èèyàn nílùú òyìnbó. But daddy mi yẹn, mo fẹ́ràn wọn gan, so mo dé sọ́dọ̀ wọn torí mo fẹ́ ní meeting pẹ̀lú wọn. Mo fẹ́ ya movie ní Amẹ́ríkà. So torí pé mo fẹ́ ya movie ní Amẹ́ríkà, I have to leave my hotel, I have to go. A week I could not see this man. He was too busy. He only come home around 3 and left around 5 every day. When I left New York, ọmọ ta fẹ́ gbé, ọmọ ta fẹ́ gbé, mo ń bọ̀. Ọmọ ta fẹ́ gbé, mo ń bọ̀, ọmọ ta fẹ́ gbé. Ẹ wo, ẹ pé office line mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pé office line mi. Ń bọ̀, ń bọ̀, mo fẹ́ gbọ́ ọmọ yẹn, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó máa lọ join ilé epo wọn ní ń bọ̀. That bridge ń bọ̀. Oyinọlá.
Kọjá àwọn bọ́ọ̀sì.
Níbo ló wà? Orí convoy yẹn.
Kọjá àwọn bọ́ọ̀sì.
Hello? Orí convoy yẹn. Affect mi.
Mi ò ní nọ́mbà.
Ẹ gbà, ẹ bá mi.
Ọdún mẹ́rin.
Oore. Mo lọ sí Houston, Texas. Mo lọ sí Houston. Mo tún dé Houston. The same thing ni. Mo ti lọ sí couple of places all over the world. Mo realize pé kò ṣeré ní Moscow, iṣẹ́ náà ṣe ń bẹ̀. Kò ṣeré ní Moscow.
Hello.
Mi ò lè jápa.
Hello.
Nǹkan tí mo máa ṣe ni wípé mo máa ṣiṣẹ́ bí àwọn aráàlú òyìnbó.
Ok, níṣó wájú. Mo ti gbọ́ wàá rí wá sí.
Máa ṣiṣẹ́ bí àwọn aráàlú òyìnbó. Mi ò ní jápa lọ lóyìnbó.
Níṣó.
Báwo ló ṣe lè ṣiṣẹ́ bí àwọn aráàlú òyìnbó?
Ẹ̀yẹ wájú náà.
Àwọn aráàlú òyìnbó kì í sùn púpọ̀.
Kọ́ tó gun bíríìjì.
Tó bá wo Esabod, wàá rí pé kò ṣiṣẹ́ rárá. Kò ṣi iṣẹ́ kan pààyàn ní ló mú lókùnkúndùn. Tó bá wo òkété, kò níṣẹ́ lọ́wọ́ rárá. Ṣọ́ọ̀bù abatèèyàn jẹ́, arányàn lọ sọ́run ní ṣọ́ọ̀bù bí tó ń gbà fún yẹn. Kò ta nǹkan kan ní ṣọ́ọ̀bù yẹn, kò tajà rárá. Òun náà dẹ̀ sọ fún mi pé òun tajà.
Níṣó wájú, níṣó wájú.
Búlì ló ṣe jẹun ìyẹn òkété. Tẹ́ ẹ bá wo Victor Eri, ṣe bọ́kùnrin ni ṣé ní gbogbo àwọn tó wà nílùú òyìnbó tẹ́rí wọn tó ń padà di blackmailers yẹn, màá sọ àṣírí wọn fún yín. Wọn ò ṣiṣẹ́ rárá, wọn ò ṣiṣẹ́ rárá. Àwọn tó wà nílùú òyìnbó tó ń ṣiṣẹ́, wọ́n kàn máa ń listen sí show láti fi gbọ́ ìrírí ayé ni, láti lè fi mọ nǹkan tó ń lọ ní Nàìjíríà.
Wọlé wọlé. Wá wọlé sínú ẹ̀kọ́ tó ń gbé.
Some of them don't even know that Ẹsẹ̀ Elégbon Lóbó has been feeding them, has been feeding them fake news, and she has been destroying the Yoruba community.
Yóò bẹ́ẹ̀ yẹn wá jáde padà.
A lot of them don't know until when someone like me now came.
Wọ́n ní lọ́sìn.
Ó pọ̀, it's plenty. Ṣé you understand? Ní Nàìjíríà níbí báyìí, olórí burúkú amẹ̀bọ̀ yìí náà ni o.
Àti kan tó pe rẹ̀ lórúkọ kan báyìí. Wọ́n gbọ́ pé Lizzy Anjorin ṣe 23 businesses. Wọ́n fẹ́ kú. Wọ́n dídí lọ cut ibẹ̀ yẹn. Wọn ò ní foresight. Wọn ò lọ́pọlọ, wọn ò lórí. It looks like magic to them, but it's no magic. Ẹni iṣẹ́ tó bá ń ṣe láyé, ó máa ṣiṣẹ́ bí ẹni tí ò ní jí níjọ́ kejì ni o. Kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ. Ó máa ṣiṣẹ́. And when you are working, you have to be smart while working. You have to be smart. If you work without being smart, ẹlòmíì tí ò ṣiṣẹ́ gan lè ṣe dáadáa jù ẹ lọ. I'm giving you this advice. Start with any amount. Start building your future. I didn't came I didn't I did I was not born by rich mother. I was born by hustler. My mom, she's very strong. My mom, I have never seen a strongest, strong, strong, strongest woman like my mother. And you could see the reflection in me. My mommy works like mi ò rí ẹni tó ṣiṣẹ́ tó mọ́ mi mi. Ṣé wàá rí bí màmá mi ṣe ń ṣiṣẹ́ yẹn? Àwọn little touch up kan ló kù. Little touch up yẹn, òun lèmi add mọ́ bí flavour. My mother is a very disciplined person, but she does not like trouble. If you are hardworking, if you are very hardworking and you want to survive, o gbọ́dọ̀ ní grace. O gbọ́dọ̀ ní grace kó lè bá survive. Tó bá gbọ́jà kalẹ̀, tó bá dànù, wàá lọ fà wọ́n fọ́lọ́hún. Ṣé wọ́n nìkan lọ́lọ́run dá? Mo ń béèrè pé ṣé wọ́n nìkan lọ́lọ́run dá? Ìwọ nìkan kọ́ lọ́lọ́run dá. Tó bá ṣe tọ̀hún, wàá lọ fà wọ́n lẹ̀ fọ́lọ́hún. Èmi ò fi ẹ́ lẹ̀ fọ́lọ́hún. Mi ì fi ẹ́ lẹ̀ fọ́lọ́hún. Ọlọ́run ti fà ilé mi lọ́wọ́. Education, mummy mi ní níwọ̀nba títí ẹ̀. Mo wo story mummy mi, ó pẹ̀lú nǹkan tí mo ṣe join politics ní school, tí mo ṣe become class captain right from my primary school, because I understand the fact that you have to be rugged láti làlùyọ nílé ayé. You can be hardworking, but if you are not rugged, if you are not determined, determination makes you rugged. Determination makes you go gaga. My mom, she's very hardworking, but she doesn't like trouble. I am hardworking. I am fucking trouble myself. Trouble ló jókòó yìí. Because mo mọ̀ what it takes to be hardworking and not to be succeed. You can be hardworking and you won't be succeed. Ọkọ mi gan mi kan ni, ó deep. Ó deep. Eya Ayọ̀ Apomuje said, "Yeye Mesho, have you seen Mr. Oredegbe Ojude Obaman in the interview on Timi Agbaje YouTube? The man views of life and personality is just as you describe him on your show." Psychologist lèmi, and it really helps me. Psychologist lèmi, I read something. Títí àwọn Kàrímọ́ ńkọ́? Ẹni tó bá ní fídíò yẹn kó fún mi títa àwọn Kàrímọ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí Kàrímọ́ lé ni mo ti sọ fún Kàrímọ́ tipẹ́. Mo rí fídíò yẹn níbi kan faintly níjẹta àbí jẹrin. O gbọ́dọ̀ strong.
O gbọ́dọ̀ lè jà fún ẹ̀tọ́ ẹ̀. Mi ní kó lọ bẹ́ni tí ò ṣe jà o. Tó bá lọ ń bá àwọn èèyàn jà tí wọn ò ṣe é, o ṣáà rí òkété bó ṣe ń tẹ̀wọ̀n tẹ̀wọ̀n. Má lọ bẹ́ni tí ò ṣe o. Sórí ibi tó lúgọ sí tó ń ṣe business ẹ̀, ẹni tó bá ṣe dáadáa fún ẹ, ṣe dáadáa fún wọn. Ẹni tó bá gbé wèrè wá, dé wọn gbẹ. Ànífowóṣe Aminat Adéìtàn, how are you, darling? Darling sister, how are you? I sight you. Ànífowóṣe Aminat Adéìtàn, ẹni tó bá wá fún ẹ, lọ fún wọn. Mi ní kó dákẹ́. Òru àwọn tó ń gbé advert fún Amẹ̀bọ̀, ṣé o mọ̀ pé another person máa pariwo Amẹ̀bọ̀ ní everyday? Ẹ ní sáré ronú lọ pé à ṣé máa kọ́ ló ń gbá advert fún orí bẹ́ẹ̀ mi ṣe sáré ronú. Àwọn tó ń gbá advert fún yẹn sì ni máa dín gbẹ, máa dín wọn gbẹ, máa dín wọn gbẹ gidi, máa dín wọn gbẹ débi pé wọ́n á rún jégé ni bí máa dín wọn gbẹ dé. Jalamba, sùn níwọ̀nba, jẹun níwọ̀nba, complain mọ́ níwọ̀nba. Sandra Gabriel, I see you. If you like, complain about the government from morning till next year. Nobody is coming to help. No data, no peace. Face any obstacles. This estate, kò yẹ ká ti bẹ̀rẹ̀ estate yìí, because gbogbo wa ń dúró, gbogbo wa ń wọ́wọ́ ara wa. Now we started it like play like play. We are unsold out. We are already unsold out. Ọkọ mi mọ̀ mi táwa ti ní bàbá, mo dẹ̀ jẹ́rìí wọn. Thank God pọ́lọ́run fún mi ní ọkọ tèmi tí kò pa àrà mọ́ mi nínú. Ọkùnrin mi máa para mọ́ ẹ nínú ni. Kò sí bó ṣe lè great tó nínú thinking ẹ̀. Ọkùnrin mi báyìí, tó bá fọ̀rọ̀ ló máa para mọ́ ẹ nínú ni. Kí ló sọ? Kí lẹ sọ? Exactly, àbí? Ọkùnrin máa para mọ́ ẹ nínú ni. Ọ̀tọ̀ ni kò nára, ọ̀tọ̀ ni kò fẹ́ partner tó ready àti utilize ara ẹ láti help ẹ, láti encourage ẹ. Kò sí nǹkan tí mo fẹ́ ràn lé ayé mi, ọkọ mi ò kì í yẹ̀ mí lọ́wọ́ wò. Tó bá kúkú last kọ́bọ̀ tó fẹ́ fi jẹun, ọkọ mi máa kó sílẹ̀. Ó wá lè kó sílẹ̀ tán, ẹni à daddy ẹ get kíní mọ́ ni à last kọ́bọ̀ mi náà ni mo send lẹ́ẹ̀kan yẹn. That is why obìnrin, mo sọ fún yín bíbáyìí, àwa la níṣẹ́ ṣe jù. Ẹ̀ ń rí àwọn obìnrin oríṣiríṣi tó ń ṣe wedding every weekend, ó lọ ń sunkún. Àwọn Gistlover ń tàn yín ni. Kọ́kọ́ lọ fix life ẹ̀. Tó bá fix life ẹ̀, wàá pàdé ọkùnrin gidi tó máa ní the same vision bíi titi ẹ̀. Tí wo obìnrin gangan ò bá ní vision, tó bá lọ marry, wọ́n máa pa vision ẹ̀ ni, torí ò gbé vision wọ̀ gbéyàwó. That is why it's very good to have good partner. We are unsold out already. We are unsold out already. Ó dọ̀pù yìí pọ̀ o.
Mommy.
Hmm?
Báyìí bá.
Ó dà pé àwọn náà block àwọn tí ń lọ. Obìnrin míì nínú àwọn obìnrin tó ń wò mí lénìí, wọ́n fẹ́ ralẹ̀ o. Wọ́n á lọ sọ fún boyfriend wọn. Wọ́n á lọ sọ fún boyfriend wọn. Èmi á sọ fọ́kọ ẹ̀. I was talking to one mommy níjẹrin. She was begging me, "Lizzy, kí ló máa ṣe fún mi?" Mo ní, "Mummy mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, èmi kọ́. Gbogbo nǹkan tí wọ́n, dọ́là ti lọ sókè." Àwọn ni àwọn ò bá dẹ̀ ti ra lẹ̀ yẹn o, ìgbà tó wà ní iye kan òun ní. Àmọ́ mi Yìí tẹ̀ ń sọ yẹn gan, iye báyìí ní price ẹ̀ nísìn. Ọkọ tí ò jẹ́ kán rà, wọ́n sí pẹ̀lú ọkọ yẹn mọ́lé ni. Ọkùnrin tó tàn wọ́n tí ò jẹ́ kán ra lẹ̀ yẹn, wọ́n sí pẹ̀lú ọkùnrin yẹn mọ́lé ni. Ọkùnrin yẹn tàn wọ́n pé òun fẹ́ lọ fowó yẹn ṣe business. Ọkùnrin yẹn gbowó yẹn, ó dẹ̀ lọ fi owó yẹn ṣe wedding pẹ̀lú another woman. It's quite unfortunate though. It is very good to have supportive husband. If my husband is not supportive, ẹ ní rí àwọn jewelry, àwọn panda yìí, àbí kì í ṣe panda? Kì í ṣe panda, kì í ṣe panda. Gbogbo àwọn panda ẹ ní rí mọ́. Tó bá yẹ pé èèyàn ò fẹ́ supportive husband, á ti tọ̀yàn tọ̀yàn tọ̀yàn. Even if I'm selling any of my jewelry, believe me, I'm selling it to buy property. I'm selling it to buy property. Believe me, if I'm selling any of my gold, I'm using it to buy property. If I'm selling any of my property, I'm using it to buy gold. It's win-win. It's win-win. Ẹlòmínú yín, ọ̀rẹ́ ẹ̀ tí ò lè ra, ọ̀rẹ́ yín tí kò tí ì lẹ́mìí àti ra nǹkan lẹ máa lọ rojọ́ fún pé fẹ́ ra lẹ̀, á discourage yín. Ẹlòmínú yín, àwọn ọmọ, àwọn mọ́mí àdúgbò, àwọn dádì àdúgbò. Mo kọ́lé kan lọ́dún kan, ẹni tí mo mú ní godfather mi ni kò jẹ́ kí n kọ́lé yẹn ní duplex. Funny enough, duplex ni mo gbé láti bẹ̀rẹ̀. Bàbá àgbà godfather mi ni wọ́n. Mo gbélé yẹn ní duplex. Bàtà dé lintel, ta fẹ́ cast decking, wọn ò fún mi ní nǹkan kan o. Fúnra mi mò ń kọ́ nǹkan mi lọ o. Wọ́n débẹ̀ báyìí, wọ́n ní à tó bá lọ kọ́ duplex, ta ló máa fẹ́ ẹ? Ojú ẹ̀ra kọ́ bungalow, ojú ẹ̀ra cover ẹ̀ lórí. Mọ́ yẹn pa dream mi nìyẹn o. Mo èfi lélẹ̀ ní bungalow nìyẹn o tí mo cover ẹ̀. Ṣé gbà tí mo wà ní bungalow yẹn, ṣé mo padà marry? Mo ń bèrè pé ṣé mo padà marry? A lot of people tẹ́ ń fẹjọ́ yín sùn, tẹ́ ń fẹjọ́ yín lọ, tẹ́lọ́run rojọ́ yín fún, they are the one killing your dream because you are a mumu. I was once mumu too, but nísìnyí mo ti gbọ́n. Ẹ rí pé skúṣì orí mi, kò sẹ́ni tó lè gbà mí nímọ̀ràn sí máa wọ̀n ẹ́ lépè ni, máa wọ̀n ẹ́ ní bàbá yálàyé èpè. Wọ́ọ̀sì tó lè ṣe fún mi ni kò gbà mí nímọ̀ràn, máa wọ̀n ẹ́ lépè, torí mo ti realize pé olórí burúkú ló pọ̀ nú àwọn èèyàn. Mo bá ṣe léyìn bungalow, mo ṣe léyìn ní bungalow tán, mo wá nídìí kankan lọ́dọ̀ wọn, wàláì wọn ò fún mi, wọn ò fún mi. Mo ná ẹgbẹgbẹ̀rún owó kí n tó rí kíní yẹn get. Mo náwó tó mi rí kíní yẹn get dọ́là. Ṣé bungalow yẹn mo á padà wà tí mo fi má rí? Kò kí n ṣe duplex tán ní kí n má kọ́ láti bẹ̀rẹ̀ yẹn kọ́ ni mo padà wá wà tí mo fi wá padà wed, tọ́lọ́ ń wá ṣadé orí tèmi fún mi. So definitely ẹlẹ́dàá mi sọ pé bungalow ni màá ní kí n tó má rí láyé. Kí ni ẹ̀?
Wọ́n ti gbára wọn.
Wọn kì í pẹ́ da, wọn kì í èèwọ̀ ẹ̀ ash ó pọ̀. Wọn kì í sára wọn lọ ní gbàgbàgbà. Kò yẹ yín. So definitely tó bá yẹ pé duplex ni mo kọ́ nígbà yẹn, ẹ gbọ́ mi, bóyá kò bá lànà fún mi, wọ́n wá tàn mí kì í má kọ́ duplex, kì í má kọ́ gbá, kì í má kọ́ àwò. Pọ́n ẹ̀ máa máa tọ̀yàn nìyẹn. Mo kọ́kọ́ kẹ́kọ̀ọ́ kan bẹ̀ yẹn nígbà tí mo fẹ́ Aláàjì, bàtà meeting gbà yẹn, Aláàjì love mi gan. Kò sí nǹkan tí mo fẹ́ bá Aláàjì máa fún mi. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ wa kiri, wọ́n ní mo ti ru ẹ̀fọ́ fún, wọ́n ní mo ti sín òbò fún, wọ́n ní mi ò jẹ́ kó ṣe mọ̀ pé side talk pẹ̀lú nǹkan tí mo ṣe sáńgbà yẹn, side talk, side talk pẹ̀lú nǹkan tí mo yẹn, but we are best of friend. Inú bí mi níjọ́ kan, ẹni ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹni ẹ sọ̀rọ̀ èmi àtàlájì títí báyìí. Mo dẹ̀ wúra báyìí, mo dẹ̀ ń sunkún pé ṣé mi ò lè make ẹ̀ láyé ni? Lizzy ṣòro rẹ̀ pin ni. Ah, ọ̀rọ̀ yẹn dùn mí. Mo sọ fún Aláàjì lọ́dún náà lọ, mo ní ẹ jẹ́ kí n lọ make ẹ̀.
Mo ní tí n bá make ẹ̀, máa padà wá fẹ́ yín, torí pé mò ń sá pé kéèyàn má sọ̀rọ̀ wa. Ìgbà yẹn báyìí, mo kì í fẹ́ kéèyàn rí mi àtàlájì papọ̀. Aláàjì ti mú mi lọ bá wọn big mummy nígbà yẹn. Aláàjì mú mi lọ bá màmá ẹ̀. Èmi náà, mọ́mì náà má aláàjì. Mọ́mì gba ẹ̀, aláàjì gbalé fún èmi àti mọ́mì mi ni. Bàtà aláàjì gbalé fún mi tán, aláàjì sọ pé kí n lọ mọ́mì mi sọ́dọ̀, àwọn ò fẹ́ kí n máa dá gbé, àwọn fẹ́ fẹ́ mi pẹ̀lú mọ́mì mi papọ̀ ni. Mo lọ mú mọ́mì sọ́dọ̀, so àwọn àti mọ́mì mi close. Aláàjì really ready ńgbà yẹn. Aláàjì ti mọ̀ pé mọ́mì ló máa máa mú sí mi lórí, but being a celebrity, kí láyé máa sọ? Mo ní kó fi mí lẹ̀, kó jẹ́ kí n lọ make ẹ̀, pé tí n bá make ẹ̀, tèmi náà make ẹ̀, má padà wá. Mo sọ níjọ́ yẹn, mo ní kó má worry. Mo ní ẹni ọmọ tí n bá fẹ́ bí láyé mi, wàláì, ìwọ ni máa bí fún. Mo dìídì sọ bẹ́ẹ̀ fún wọn jọ yẹn. Mo ní wàláì, ìwọ ni máa bí fún ẹni ọmọ tí n bá bí láyé yìí. Mo ní ìfà tó bá rí mi tí mo padà lọ marry lọ́la, bóyá nítorí owó ni, tí n bá bímọ mẹ́ta àbí mẹ́rin, màá make sure pé wọ́n ló ní mẹ́ta. I told him that day, eré bí eré ni. Ṣé ọ̀rọ̀ tí mo sá fún lọ́jọ́ kìíní àná yẹn, ṣé ọ̀rọ̀ yìí ò padà resume nígbà tá a kú wá settle down? So mo ti gbọ́gbọ́n kan nílé ayé, o ò lè gbà mí nímọ̀ràn tí n bá fẹ́ ṣoríire. Wọn ò bí ìyá ẹ̀dá mi tiẹ̀ ní fọ̀rọ̀ mi lò ẹ̀, mi ní fọ̀rọ̀ mi lò ẹ̀. If you don't fail, you cannot win. So I understand the fact that failure is part of ingredient of success. If you don't fail, you cannot succeed. You need multiple fails to get one success. Tí mi ò bá sọ̀rọ̀ mi fún ẹ, tí n bá ṣe nǹkan, tí n bá tẹ́, ṣe bí ẹ̀tẹ́ mi ni, kì í ṣẹ̀tẹ́ ẹ̀. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo nǹkan tí mo ti ń ṣe láyé mi, mi ò tẹ́ rí, mi ò fi ọjọ́ kan tẹ́rí, mi dẹ̀ ní tẹ́. You remember when I want to have our wedding? When did I consult you? It was 2 days to my wedding, ba. A day to ni mo sọ fún àwọn ọmọ lára. I told my friend, I said, I'll be getting married next tomorrow. He said, "Ah, ta lẹ fẹ́ fẹ́?" Mo ní ọkùnrin ni. Ó ní ta lẹni náà báyìí close tó alájà? Mo lọ́kùnrin ni. Ó ní báyìí close tó? Mo ní yẹn. A ní ta lẹ fẹ́ fẹ́? Mo lọ́kùnrin. Ṣé mo fẹ́ fóbìnrin ní? Ọkùnrin ni. Ó ní kí n send photo ẹ̀. Mo send photo ẹ̀. Ó ní ta ni? Ní àṣebí that man wey I dey tell you since now. Why I don tell you say we don dey together? You remember how that governor wey wan down top of gbogbo wọn sọ pé, ah, governor yẹn kọ́. Mo ní kó bàjẹ́ fún governor. Ah, you remember one babalaye wey dey with you, wey wan marry me, that one dey pay, that one dey give you money now. How much you collect from the man sef? How much, how much, how much? Tell me. Ẹ sọ heartbeat lára àwọn ọ̀tá yín ni o. Ó ní iye tó ń gbàngbà yẹn.
Ó ti lọ ìgbà yẹn.
Ó ti lọ.
Ẹ tí wàá fẹ́ dá ẹ ti fẹ́ dá nǹkan.
Mo kàn ń sọ fàlàjì ní pé òun gbowó lórí mi ń gbà yẹn.
Ó ṣáà ti lọ báyìí.
Èló ló gbà? Èló ló gbà ń gbà yẹn?
Ó pọ̀.
Èló?
Àló pọ̀.
Èló?
Alájà tẹ fẹ́ gba owó tí
Mo fẹ́ gbà ni.
Mo ti náwó náà tán.
She, because she's very close to me, na 2 days to my wedding. Àwọn ìbùkún, àwọn lára èdè ni mo sọ fáwọn yẹn. Ìwọ ò ń bẹ́ sí mi lọ́la o, ìwọ ò ń bẹ́ sí mi lọ́la, ìwọ ò ń bẹ́ sí mi lọ́la, ìwọ gbogbo wọn ni à mọ́mì ta lẹ fẹ́ fẹ́? Mo lọ́kùnrin ni. Mọ́mì ta lẹ fẹ́ fẹ́? Mo lọ́kùnrin ni. Mo ṣe wedding mi o, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wedding mi ò túká dọ̀la o.
Èrè túká pẹ̀lú.
Kò dẹ̀ ní túká lágbára Ọlọ́run. Imagine tó yẹ pé mo ti lọ rojọ́, wọn bá ti gbé mi lọ fún lórí burúkú Gistlover yẹn, kò bá ti dá gbogbo ẹ̀rù, kò bá má jẹ́ kí wedding yẹn ṣe é ṣe, olórí burúkú ọmọ. So I don't tell people my moves. I don't tell people my moves. I don't tell people. Èmi àtọkọ mi dẹ̀ ní ẹni tí dábàá fẹ́ ṣe báyìí, àárín àwa méjèèjì ni. Ẹ Zandra Gabriel sọ pé èlò lẹ gbà.
Gbogbo yín tẹ́ fẹ́ gbà náà ẹ̀. Owó tí mo ti ná tán.
Ní ti nà tán, ó gbà ó gbà ṣe.
Ọlọ́run yóò láti gan pé 2 days to ni mo mọ̀ àwọn gan mi bá jẹ owó lọ́wọ́ wọn dáadáa.
Yẹ̀gbọ́n ọba jó lọ́hùn àbóbó ọba bàbẹ̀ jẹ́, má purọ́. Wàá yójú wọn sórun alẹ́ tó ti gbowó lọ́hùn yẹn tó pọ̀. Wàá yójú wọn sórun alẹ́ rí, ó ṣẹ́jú sí mi.
Láyé láyé.
Wàá kọjú wọn sórun alẹ́.
Láyé láyé.
Irọ́ ló pa. Ẹ̀gún jẹ mílíọ̀nù ọ̀hún yẹn ti dùn mọ́ lẹ́nu. Wá ti ní à alájà ṣe ẹ̀rọ dáadáa, mo lérò pé tọ̀hún yẹn ló máa dá o.
Ọlọ́run dájú mi, kí là sọ gan? You already made up your mind.
Ẹ.
Mo ní kí là sọ gan?
Ẹ ṣe gbọ́.
Already made up your mind.
Ṣe gbọ́, ẹ gbọ́ nǹkan ẹ gbọ́n ọ̀tọ́ rẹ mi sọ, ó ní kọ́lọ́run dáríjà wọn, kò sí nǹkan tí wọ́n bá mi sọ tán ní 2 days tó yẹn. Wàláì, mo make up mind mi. That is what she saying. Mo ní ẹni tí màá fẹ́ nìyẹn sẹ́ẹ̀. Kò sí tó fi convince mi tán. Mo ní à, mo ní ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn. Ah, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn. Ẹni gbogbo wọn sọ, gbogbo wọn sọ. In fact, ìkan lára wọn ò dẹ̀ kí mi mọ́ dọ̀là lórí ọ̀rọ̀ wedding. Ìkan láwọn ọ̀rẹ́ mi kò kí mi mọ́ dọ̀là lórí ọ̀rọ̀ wedding mi. But I don't care. My happiness, my happiness, my happiness is superior. It's superior. So whatever you want to do in life, go on and do it. If you want to do anything with me, go on and do it. I have never failed and I will never fail. I don't fail people. One thing tí gbogbo yín ò mọ̀ nípa mi ni pé I'm a soft-hearted person. I am too emotional, too emotional. But ṣe rí emotional yẹn, tó bá kàn mí léwo, èmi tó bá kàn mí léwo, tí n bá gbá yẹ ẹ mú, mo ṣe wà emotional yẹn, ah, bẹ́ẹ̀ náà lẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ṣe dá lójú mi. So màá máa gbà yín nímọ̀ràn gbogbo bíbá yìí, gbogbo nǹkan tá à ń sọ lé ní ìsìn, in the next few years, mi ì fẹ́ kó wá regret o, mi ì fẹ́ kó wá regret. Àwọn tó bá fẹ́ sọ pé kó má rajà níbì kan, kọ́kọ́ gbé wò. Mi ò gbọ́jà mi fún blackmailer, fún polówó o. Mi ò bá tèèyàn jẹ́ fi promote ilẹ̀ mi o. Mi ò bá tèèyàn jẹ́ fi promote any of my business o. Mi ò jalè o, mi ò fàdíyà o, wọn ò dẹ̀ dìbò fún mi o. Ó yẹ láwọn pàǹdà mi mo ti ń gbé kiri láti 1960 ń rè 91,000 àní gbogbo ẹ̀ bá dé 91,000 góòlù dùmàtà. Guys, ẹ jẹ́ n fi yín lẹ̀. My own is you are too beautiful. Olúwatóyìn, are you a citizen? Are you a California citizen? Kẹ́ tó admire me, are you a California citizen? Hmm? Àwọn tó ra ilẹ̀ lọ́wọ́ wa là ń pè ní citizen o. Àwọn tó rà nínú California city. Soft hearted but ìjayà, yes o, ìjayà, ìjayà, ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ, soft but ẹrù jẹjẹ. Guys, ẹ jẹ́ sáré jẹ rice mi.